Any day. If anybody is abusing Baba, if it's among us, if I get to know, I will also stand against that person. I will criticize that person and I will correct that person with love because it's our family. The same way I will correct them is different from the way I will correct a visitor. That is who I am, and that's what I've done. So if you say anybody is oh, bú Baba, oh, bú Baba, let me know. Bó ṣe bú Baba, you can send the video to me. When I see it, I will correct that person and I will castigate that person with love. With love. If you now think pé màá gbé ẹni ẹ̀, màá gbé ẹni ẹ̀ ṣe pé no, because it is our family. And that is my principle, and that's what I've been using. So Queen Alaja Spending, to me, they are anti-justice. And anybody fighting them, I will start with that person to fight them. So if you want to know that I am fighting Queen Alaja because they are anti-justice, let Queen Alaja face Toyin now because of what Toyin did for Baba. And let's see, maybe you will see me behind Toyin fighting Queen because of what she did for Baba, because I've castigated Toyin for what she even did for Baba at that point. And she accepted her mistake. So what else do we need? So if I am fighting with Generation 79 against Queen Alaja and Spending, and some of us are now saying torí pé nítorí pé Toyin ni mo ṣe ń jà lẹ́yìn, ah, ah, I can only laugh three times. My battle with all those in the house and not the anti-justice started long time ago, and it has not stopped. The same way I will fight Iyabo Ojo, the same way I will fight Queen Alaja, I will fight Karima, I will fight Iya Mohbad, I will fight Adura, I will fight Spending, I will fight Lifestyle, I will fight all of them. My fight with them has not stopped, and it's not Queen Alaja or Spending that can stop it, irrespective of anybody that wants to support them. And that's what I'm saying. What I'm saying is that there should not be any fight between us, Generate 70 and you. If Yeti 70 has done something wrong to you, I want to reset to it. If Yeti 70 has done something wrong to Baba, let generals know about what he has done, and then we will also address it. We are not afraid of addressing people. We may not curse them out because they belong to our family, but that doesn't mean that we are going to condone any nonsense from anybody against Baba. When people talk about this, we may have constructive criticism. General Coffee, we were on General York Daddy now. When we were talking about DNA, somebody told us that we were pushing wrong narrative. We were here now. That is how people can twist word. So it depends on when you hear what they have told Baba now, what they have talked about Baba. We might not know. Maybe they abuse him, or they advise him, or they apologize him, or they are encouraging him. That is why I told Sesame that I'm not on the social media 24/7. If I get to see that recording, I will know what she has said and what is not right there. I'm going to address it. I've said it before. If anybody say Baba has collected money, I said Baba has not collected any money. I said Baba has not collected any money. I cannot say Baba has collected any money.
I will see On that video, ó dà pé mo máa lọ listen sí. You see, that's why I said I don't like analyzing 80 70s or playing her show. The way she did to me, the way she did to the show I did the other time, as if pé I was going to be frustrated out of TikTok or not coming to my TikTok page. I don't understand. But this one, mo máa lọ gbọ́. I will go and listen to it. Òun lè sìn. I will go and listen to it because that money part, I want to listen to it. Kí n gbọ́ nǹkan tí ó tó wà bẹ́ẹ̀. I will listen to it because that pé gbowó lọ́wọ́ kìíní kan, I will listen to it.
I remember I told them. Gbowó lọ́wọ́ bàbá.
And digest it.
I said it. I'm not part of it. There are some things that have been discussed even among our family. We call ourselves justice fighters that I've never believed. I have never believed that Rich Grace bá Baba sùn. And I said it boldly, with no fear of favor. So if you say Baba does not want justice, I will never believe that with you. If you say Baba have settled DNA behind the back, I will never believe it with you. That is who I am. I say it the way it is. You may not like it, but that's the truth. That's my truth. So if anybody has said anything wrong about Baba, and listen to what I will say, maybe I will agree or not. So if I don't agree with it, why are you hanging it on my neck? Because I've seen that there are so many attempts to hold vengeance culpable. Yeah, vengeance Ibu Baba. Some people say vengeance Ibu Baba, I just laugh. So there's nothing. I am without stains, no blemish. When I'm supposed to speak, I will speak. If anybody has messed up and is one of our family members, I will address it with love. If it is an enemy, I will address it with hatred. There are some people I call our family, and they remain our family. But if you see me on a platform where they are abusing Baba, And I keep it quiet, please bring it out. Or I clap for them, bring it out. When we are fighting each other, you won't see me on that platform. That's who I am. I will excuse myself. Tí n bá jáwọ́ bẹ̀gẹ́, màá tó ajá jáde ní pé no, I cannot be part of this because I'm not here to cause further divisions among us. I'm here to cause peace, and it is part of my path to peace that made me to climb up here to come and tell you, General Comfy, to please let whatever happens between you and General 70 go. So if you think General 70 has Bubaba and you want to address it, address it with love. That's what I want. Thank you so much.
I will do. See, thank you. I will do. But in a situation tó bá ti ń gbẹ̀yìn, tó bá ti ń ṣe ọ̀rọ̀, tó bá ti ń jèrè ọ̀rọ̀ lára mi, me, I cannot tolerate it. This is the last chance. Last chance la máa lọ mú.
Promise never to do that anyway.
Eh?
He promised not to do that. I was on a platform and I said the same thing I said here.
So I don't used to listen to all her.
That's why I came here too.
I don't listen to her show. So me can tell you, I don't even pick anything from her show. I don't even know, maybe oh, ṣe not pé ó sọ̀rọ̀, ó ṣe kinní sí, ó ta kan ọ̀rọ̀ sí bàbá náà ṣe sọ ọ̀rọ̀ yẹn. I don't even know because I will not even pick her show. I will not even, but eléyìí sìn, this will be the first time this I want to play this. I want to know what is inside. Mo fẹ́ wò bóyá kò ń ṣe nǹkan tó dẹ̀ mean nìyẹn, bóyá nǹkan tó mean nìyẹn. Ṣó ti yé yín? Now I'm playing Yeti 70 show for the first time ní life mi. I'm playing it. I want to listen to what she said here because olele, I just want to play it.
Breaking news jàre. Good afternoon. This is NTA News. Breaking news, breaking news. Ta ló gba owó lọ́wọ́ ọ̀gá Mohbad? Dàdá Àwúrè ní last year. Ta ló lọ gbowó? Ta ló gbowó? Ta ló lọ gbowó? Breaking news. Lè ṣe dédé. Breaking news jẹ́.
Okay, pé ta ló lọ gbowó lọ́wọ́ Naira Marley? So let me just, all those Dada Wure yẹn me, I cannot be saying all that. Naira Marley is Naira Marley. I don't like all those kini. Ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn? Because àti nílé olórogún kábà sọ pé a máa sọ àwọn ọ̀rọ̀ olórogún nìyẹn. I cannot go by that. Pípé ta ló lọ gbowó lọ́wọ́ Naira Marley? Okay, ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ bàbá Mohbad ló lọ. Truly, that ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ bàbá Mohbad ló lọ. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? And I want to look at it from this angle. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní last year, because she said ní last year. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní last year, and nǹkan tá a dẹ̀ gbọ́ nígbà yẹn ni wípé, nǹkan tá a gbọ́ nígbà yẹn ni pé bàbá Mohbad àti kí wọ́n ti ń pè, Grace, Mama Rich Grace, wípé wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ Naira Marley, but wọ́n wá, but wọ́n ó dẹ̀ pé wọ́n pè wọ́n padà, as in, or wọ́n discourage wọn padà pé kán má lọ, pé kán padà, pé they should not go. That was what we heard last year, but kò ń ṣe wípé wọ́n gba owó. Ẹ jẹ́ ká tún gbọ́ sí i.
Rí.
Ẹ jẹ́ ká gbọ́ sí i. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ni ká ṣe máa ṣe sọ.
Good afternoon. This is NTA News. Breaking news, breaking news. Ta ló gba owó lọ́wọ́ ọ̀gá Mohbad?
So Yeti 70, you are very wrong. You are very, very wrong. Ta ló gba owó? Kò sẹ́ni tó gba owó. Kò sí ẹni tó gba owó lọ́wọ́ Naira Marley. So you just did this láti fi bà public, láti fi bà bàbá Mohbad jẹ́ ní public ni.
Láti fi bà bàbá Mohbad jẹ́ ní public. This is so bad. Bí kan sọ pé mo lọ, èmi mo lọ gba owó lọ́wọ́, àmọ́ bá ẹni yẹn kúrú, máa bá ga, máa bá kúrú, máa bá ga, because wọn ò lọ gba owó. So yeah, it's just like bí kéèyàn máa bí mọ English kìíní yẹn, bí kẹ máa fún, kẹ máa fi sọ ẹ kán kìíní sí public, sí suspense. Kẹ máa fi sí suspense.
General Comfy, I am going to ask General 8070 specifically about this question.
As like you see.
Yeah.
It is bad.
I will ask her who she meant lórí ọ̀rọ̀ gbowó dé or no gbowó dé. Because in that thing, he didn't mention anybody's name anyway. Ó ní pé ta ló lọ gbowó. So I'm going to ask her who she meant by ẹni tó lọ gba owó. I will ask her to clarify.
Oyin mọ́mí Comfy, ó echo, bóyá torí Daddy Vengeance tọrọ speaker wọn.
Mi ìtàn speaker, mo kàn tẹ microphone mi.
No, tẹ bá mute ara yín sìn, a máa gbọ́n wọn, á gbọ́n wọn sìn.
General Vengeance, I'm telling you the black, I mean the pure truth wípé bàbá ni Yeti 17 gaslighting bẹ́ẹ̀ yẹn. Àlọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti last year. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ láti last year. Ṣe bí mo sọ níbí báyìí wípé wọ́n fẹ́ lọ pé Rich Grace ó lé ọ bàbá ètò going there kìíní kan kìíní gbà yẹn tá a ṣáàjọ ta sọ́ngbà yẹn pé, but wọ́n pe bàbá Mohbad padà.
He go now.
Bàbá did not go.
So
Did not collect money. So why is she saying that ta ló lọ gba owó lọ́wọ́ kìíní kan? It is bad. Wọ́n gbé bàbá yẹn síta.
Ẹ mọ̀ bóyá ẹlòmíì ti lọ gbó lẹ́yìn ìgbà yẹn, General Comfy, ṣé ẹ mọ̀ ni?
No, nobody, ah, nobody. Ẹ wo, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn. I know what I'm saying and she knows what she's saying. She is bad. Kò dìgbà tẹ bá fọ́ àgbàlagbà létí kẹ tó rí àgbàlagbà fín, àbí tẹ bá sọ pé àgbàlagbà orí yín ò pé, orí yín ò dáa, kẹ tó rí fín, àbí kẹ tó ṣe kíní, kẹ tó insult ẹ. All these small small things, insult ni, kò dáná. Who can tell her pé ta ló lọ gba owó lọ́wọ́ kinní kan kinní kan? No, ah, no, ah, ní after all, ṣebí mi ò dárúkọ, but adẹ̀ tí a ti fi sọ̀rọ̀ ní last year. A sọ̀rọ̀ yẹn ní last year náà, a sọ̀rọ̀ yẹn ní last year, but bàbá ò lọ, bàbá ò lọ, wọn ò gba owó. But you are now gaslighting that man to make him look like ó ti gba owó lọ́wọ́ Naira Marley. This is bad. These are the things that pé she's doing. These are the kind of ọ̀rọ̀ téèyàn máa tó máa sọ láìsí nílé olórogún. For what now? Àtìgbà yẹn ni bàbá mu ní Papariano. Lóòótọ́, Papariano drag bàbá yẹn náà. These are the things that we say pẹ̀lú àwọn ẹ̀rín ẹ̀rín yangi yẹn is bad. Ẹ wo, I don't want to go into it. If I go into it, kò ní da. It will not be nice, it will not be nice. Ẹ máa rí wọn máa pẹ́ yóò yẹ yín blog ẹ yẹ máa bẹ̀ wá gbé sílẹ̀, wá lọ record ẹ̀ kẹ́yìn náà máa fi ṣe kínní. What is that? What is that? What for? What for? Ẹ bàbá yìí dẹ̀ jáde ní àná sọ́lọ gbé sí tó post ẹ̀ sórí orí kínní wọn páwọn gbowó lọ́wọ́ Naira Marley. Kí wàá ní gbogbo wọn yẹn? Ẹ?
That's why I said, yeah, General Coffee, I will ask her to clarify that statement. The meaning of pé gbowó, ẹ tó ta ló lọ gbowó. Anytime I'm on a platform.
She tell you she did not mention it. Ah.
Okay. So if that is the case, I will not want to assume. I will not want to make assumptions anyway.
Láti last year. Ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti last year. Ṣèbó náà fi ń drag bàbá yẹn nísìn? Ṣèbó náà fi ń drag ẹ̀yìn? Ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti last year. Ọgbọ̀n bàbá yẹn ò lọ nà. Bàbá yẹn kò lọ nà. Abeg, ẹ wo, ṣe èmi kàn hate pé tó bá ní if you have that kini, that mind, máa mention orúkọ. You see all this kini kan, àwọn ọ̀rọ̀ bí ilé olórogún, kó má lè máa sọ̀rọ̀ tán, kó máa ṣe ẹnu kù bíi pé àwà bí pàṣẹ àwà ní àwùjọ ilé olórogún yẹn. It's not nice.
Sọ gbọ́ ọ̀rọ̀ ẹ kó jẹ́ ká sọ jákè, kó jọ kó sọ tán kó já understand. What is all that? Ọ̀rọ̀ yẹn a ti sọ ní last year. A ti sọ ní last year now. But má yẹn ò lọ now.
General Coffee, one thing is this. Tí bàbá bá lọ gba owó lọ́wọ́ Naira Marley, ẹ̀tọ́ bàbá ni. Ó ní ẹ̀tọ́ láti gbà. So That's not even a yardstick.
Let me tell you.
The yẹn pé owó yẹn, owó kí ni? Ṣé owó pé kí bàbá má gba kó má wà justice mọ́ ni? Àbí owó pé à ọmọ yín ó bá a ṣiṣẹ́ o, à ó dẹ̀ ti kú láti jọ ẹ̀ ká ràn yín lọ́wọ́? Aṣáàgbọ̀ pé wọ́n fún Wùmí ní 30 million báyà bí? Ṣé wọ́n mọ ìyàwó tó ti fún Wùmí náà lówó ni? So pé bàbá lọ gbowó, the major thing ni pé what is the purpose of the money? So it's not even a sin pé bàbá gba owó lọ Naira Marley lójú tèmi, and that's what I'm saying.
Yes. You know,
All those narratives, you cannot see me supporting such narrative. That's who I am. Do you understand?
This is
Because when things happen, me, I want to look at it critically. What is the essence? Where are you going? Where are you coming from? So if anybody say bàbá lọ gbowó lọ Naira Marley, bàbá ò jáde pàtó bá gbowó lọ Naira Marley. The major thing ni pé what is the purpose of owó yẹn? Ṣé tó ń bá fún bàbá lówó, ṣé bàbá ò gbọdọ̀ gbà ni? Do you understand? That's my own now. That's why I said I still want to meet her and ask for all these whatever clarifications. You understand? That is my stand.
Tó ṣiṣẹ́ fún owó tó tọ́ sí.
Yes, now.
Owó tí ọmọ
Tó bá gbà ó tọ́ sí ni now. So kì í ṣe pé kìíní. So me, I don't see anything bad in that. Do you understand? So I believe I've made myself clear. I've just come to tell you.
Why putting him under? Why putting him out there for dragging? We can as well be putting ourselves out for dragging. Ṣèbó ti gbé ó ti jòmí náà under the trailer now. Tí bá ṣe pé mo dúró tí ò sí èmi mi kan tó máa mì mí. Ṣèbó throw me under the bus. Why doing that? Why doing that?
General People have thrown a lot of people under the bus in this J4M, even among our so-called family.
Why doing that?
You understand?
Okay.
What I will still say is this. Yes. What I will still say is this. Please, let there be peace between you two. Tí ẹ bá ṣe nǹkan tí ò dáa, please, let us approach it with love. Tí B bá ṣe nǹkan tí ò dáa, let us approach it with love. Bá a ṣe máa ja ìjà inú ilé ó yàtọ̀ sí bá a ṣe máa ja ìjà ìta. And that's what I've been saying for so long. For so long. So it is a good thing that this thing is happening. At least we know who is who now. We know who is who. And I will still continue to say it. If I see any of our family members tó bá ṣe nǹkan tí ò dáa, I will approach that issue, màá dẹ̀ bẹ́ni yẹn wí with love. If it is ará ìta tó jẹ́ àwọn enemies, the way màá ṣe bá wọn wí ayọ̀ tí bá wọn tinú ilé wí. So the way màá ṣe bá wọn tó wà nínú ilé wí, tẹ́nìkan bá sọ pé kò tẹ́ ọ lọ́rùn, kò sí problem, ẹ̀ náà lè lọ bá wí lọ́nà tó bá ṣe wù ẹni yẹn. But that does not mean that vengeance is doing double standard àbí ẹ̀rù ẹnìkan bá. I don't fear anybody in J4M. Ìdí kó má bàjẹ́ òun lèmi wà. Òun dẹ̀ ló fa this thing báyìí tó yẹ pé àwọn kan fi gbé vengeance ẹnu tí ọkàn wọn ò balẹ̀ tó ń bá dé gbé vengeance sọ̀rọ̀. But vengeance will not stop being vengeance. Come rains, come sunshine, I will not stop. My battle with Queen Alaja and Spending does not have any personal issue nínú. And I said it before I joined that battle yìí pé it is because of Queen and Spending. No, if Queen want to fight anybody tí ò ní Spending nínú, I don't have any problem with that personal issue with Queen. But as long as it is Queen and Spending, I am going to be having problem with Queen and Spending together, and that's why I'm standing. So if Queen want to boo anybody, only boo anybody. I may decide to be part of it, I may decide not to be part of it. But as long as wọ́n ti jẹ́ orí Queen àti Spending lọ̀rọ̀ dání lórí, I will support anybody fighting Queen and Spending anytime, any day, 1000%. Because I've never been friends with them since the beginning. And everybody knows that. My battle is not ending with Queen Alaja or Spending or ending with Karima or ending with Wumi or ending with Lifestyle or Darosha Iya Mohbad and Adura. My battle with them still remains standing. So Queen will not be the one or Spending will not be the one to stop me from standing against anti-justice or speaking against them. That is who I am.
So if anybody thinking I'm double standard, I am biased, and where they come by me, that person should examine himself or herself very well. I don't care about what time ìjà wọn bẹ̀rẹ̀. My own is, if anybody is fighting any one of our own from the enemy's camp, I will join one of our own to fight them. And Yeti 70 will not be the first person to stand without the fight the enemy. So, and I'm fighting enemy because they are anti-justice, not because of pé ẹnìkan bú mi nísàlẹ̀, mo wá bú lókè. No, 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 no. You keep talking about Toyin Peperepe. I've never told you that I'm standing with Toyin Peperepe at any point. If you see where I'm saying I'm standing with Toyin Peperepe because of what she did to Baba, people can bring it out. I am who I am, and I've been standing tall in J4M since the first day I joined the quest, and I will not change. Let there be love among us. That's what I'm saying. Even when there are problems, we can manage it within ourselves. So if somebody has said Baba gbowó, that's totally wrong. Baba has the right to gbowó lọ́wọ́ anybody because ọmọ ẹ̀ ni wọ́n pa. Ó dẹ̀ ní iye tọmọ ẹ̀ ní, tọmọ ẹ̀ bá dẹ̀ ti kú, ó ní iye tó máa máa wọnú account bàbá yẹn lónìí báyìí. So let us get that thing right. So when people are pushing some narrative, don't hang it on vengeance neck. You've tried to do it in the past, it failed. I'm not part of them. That's why there's a place you will see me, there's a place you will not see me. That is me. I am not 24/7. I cannot know everything they are saying unless you send it to me. If I see it, I will address it. I addressed Toyin Peperepe and she acknowledged what I've said. So that is fact. And I see here some people saying pé ẹ kò lè pe Tóyìn Peperepe, kò lè pe Tóyìn Peperepe, kò lè pe lórúkọ. No. The way I address issue is quite different from the way other people will address issue. I do it in vengeance way. People can do it any other people's way too. Part of us is part of us. We are one big family. Ìjà ló dé lórí dòwe. That is my principle. So let there be love between you and Generation 70. If there is any problem within you, try and sort it. If she has said something that is wrong, approach it with love. If you have said something that's wrong, let her approach it with love. And if there are people that say pé wọn lè ever bára wọn ṣọ̀rẹ́ mọ́ títí ayé, no problem. But don't let it be between the two of you. I just don't want the two of you to fight. And I've done my bit with Generation 70, and I've done my bit also with you. Let there be peace. People can push any narrative, but if you don't see vengeance there, don't hang it on vengeance neck. Vengeance is not everywhere at every time. Thank you and God bless you.
All right, thank you so much. Thank you so much. It is well. It is well. You see, this is one of the things I've been trying to avoid láti tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́. Ṣé you
I dealt with what you said about trust no one. Please open your ears and go and listen to the life. And if I've not said what you wanted to hear, that is your Kampala. I dealt with what Toyin said about trust no one. I dealt with it. I castigated her and I told her never to say that again. You cannot threaten one of our own because of one stupid Liam. I said it. I address it. And if you are not satisfied with it, you can go and open your life and also address it. I even spoke to Trust No One because of that. So you cannot say, I said it's a slip of tongue. Who told you that was all I said about the matter? This is how you go around saying and then copying or typing or putting so many wrong things on your comment sections. And you just go there, you just be talking stuff around yourself like that. Vengeance lè sọ̀rọ̀ sí Tóyìn o, vengeance lè sọ̀rọ̀ sí Yétì o, vengeance ni o. Ṣé ìwọ ló ń bọ́ mi ní tí màá sọ pé mi lè sọ̀rọ̀ sí anybody? This is our family. This is our family. That's what I'm thinking about. I don't give a damn.
Comment.
Kó má bàjẹ́ lèmi ń ṣe. And if vengeance has not satisfied you, go ahead and satisfy yourself. I'm not doing it to satisfy anybody. Thank you.
Deji, Deji, àbí Deji, àbí Deji, àbí kí ni Deji? Ṣé Deji ni? Deji 234 DJ DAG Deji ṣá Deji. I know what you are trying to do. Instigator ni ẹ́. Instigator ni ẹ́. Èmi ò kí ń ṣọmọdé. Bó tiẹ̀ ṣe jẹ́ kó sọ pé 35 years ni mí. Stand my ground. I know my ground because some people be like, "Ah, Comfy, má gbà o, má ṣe gbà o, ẹ̀ẹ̀kan ṣe." I know, I even tẹ́ bá tún kọ má gbà yẹn gan, gbà yẹn gan ni màá wá gbà. No, It's like bíi pé that comment is trying to trigger me pé kinní kan. Mo èmi ti stand the ground ti tèmi already. Mo ti stand the ground ti tèmi already. I know my stand. Mo mọ stand mi. Ṣé you understand? Tó lè trigger mi kan tí má fẹ́ sọ ni mo fẹ́ sọ, tí mi bá dẹ̀ sọ, mi ìdẹ̀ ní sọ nìyẹn. Ṣebí the last time, ṣebí láti fẹ́ pé ó yá, ó yá, ó yá, ìwọ náà, ó yá, tún bẹ̀rẹ̀, ó yá, Yétí 70 àti kínní wọ́n ti fẹ́ jà, àti kọ̀ǹfù wọ́n ti fẹ́ jà, kọ̀ǹfùfù wọ́n ti fẹ́ jà, kínní kan. Because of that mo ṣe stop it. Because of that mo ṣe pa náà níjọ́ yẹn. So ẹ má believe pé bóyá mo máa wà triggered by any comment or by any kinní kan. Irọ́ o, irọ́. So bó ṣe rí nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbàkóso, because mo mọ̀ pé nínú justice yìí, everybody ló ti ṣiṣẹ́ one thing or the other. Everybody ló ti ṣiṣẹ́. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, kì í ṣe pé bóyá wọ́n bẹ̀ wá sínú iṣẹ́ yẹn, pé bóyá wọ́n bẹ̀ wá sínú ẹ̀. Everybody ló ń tara ọmọ wípé, ah, nǹkan tó ń ṣe yìí o, God forbid o, kò ní ṣe, kò ní jẹ́ lórí ọmọ tèmi o, kìíní kan o, kò dẹ̀ ní àmọ́ ọmọ tí tó tún lè kú lọ́la o, tán tún lè ṣeré ẹ̀ fún. We don't pray for that. Nǹkan tó lúkálukú fi wà ń bíbá ẹ nìyẹn. Ẹ̀yẹn wà, àwọn tó wà ní Nàìjá yẹn, ṣáà fún wọn lówó ni, ṣáà fún wọn ní credit ni, wọ́n dẹ̀ máa ra credit. Mo kàn ṣáà máa ń wò wọ́n ni pé, ah ah, àwọn people yìí ṣá, ah ah, kí ló dé ẹ́, kí ló dé tẹ ẹ kàn máa subscribe, ẹ máa subscribe lórí òkú Mohbad tó ń fa wàhálà tí tá à ń jà lójoojúmọ́ ẹ́? Mo kàn máa ṣáà máa wò ó ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Kò ń ṣe tìtorí Mohbad náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn, because àwọn náà wà ní Nàìjíríà, àwọn náà bímọ sí Nàìjíríà, wọn ò dẹ̀ fẹ́ kírun nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí wọn náà ṣe stand tall pé no, àwọn ò ní gbà. So everybody ló ti ṣe one or two things tí kò dẹ̀ ká fi ọwọ́ rọ anybody sẹ́yìn. Kò yẹ ká fi ọwọ́ rọ anybody sẹ́yìn. Ó ní mo kàn máa ń wò ó, tí mo máa ń wò ó pé kí wàá ló wá ń fa gbogbo ilé ariwo yẹn ni mo dẹ̀ ń pa níbi last year, kó tó di pé all of a sudden wàhálà kan dẹ̀ bẹ́lẹ̀ láàrin wa. Ẹ mọ̀ kan tó ń pè wá tẹ́lẹ̀ ni, wọ́n ní secret cult ni wá, wọ́n ní cultist ni wá. Ṣé ẹ tún gbọ́ statement yẹn mọ́? Ṣé ẹ gbọ́ kán pè wá ní irú statement kán qualify wa pẹ̀lú adjective yẹn mọ́?
Fọ́nká ni nígbà tó ní fọ́nká ni wọ́n lè pè wá ní cult mọ́ báyìí nígbà tó ní divide wa.
Ṣé ẹ tún gbọ́ statement yẹn mọ́? This was what they want then, tó ṣe ń pè wá ní cultist. Wọ́n lé ẹgbẹ́ òkùnkùn ni wọ́n, ẹ lè rí ìdí wọn, ẹ lè ráàrin wọn, inú máa bí wọn, inú máa bí wọn. Ìgbà òun ló ṣe jẹ́ pé tó bá ti rí pé ariwo ti fẹ́ ṣẹlẹ̀ níbì kan, kíá, wọ́n ti wọ 400, 500, pápápá, wọ́n ti máa ṣe, wọ́n ti máa kọ instigating comment so that kán lè tètè kí àríwá kó lè ti dàrú. At the end of the day, everywhere scatter, everywhere scatter. Gbogbo ìgbà yẹn ni mo máa ń sọ wípé ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká jà. Ọ̀rọ̀ yẹn ó, in fact, until tán tó make sure pé everywhere scatter, òun náà stop ọ̀rọ̀ yẹn, wọn ò sọ̀rọ̀ yẹn mọ́ pé à ń ṣe cultist nínú justice, pé ṣé justice làwa ṣe ni àbáwá form cultist group. But nísìn wọn ò sọ bẹ́ẹ̀ mọ́ náà. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please let everybody. Ah, ẹ tí ń gift mi, wọn máa gbà kan gift mi. Ṣé wọ́n yí? Ah, ṣé wọ́n ti activate gift ni? Ah, wọ́n ti yọ gift tẹ́lẹ̀, wọ́n ti punish mi pẹ̀lú gift. Ẹ ṣé, thank you. Ṣó ti yé yín bẹ́yẹn? Ṣé mi ò mọ reason tá fi ń jà, even Yẹtí 70 gan. Ṣó ti yé yín? Ẹ ṣe àwọn mi àwà. Ibo lẹwà látijọ́ ẹ̀? Ibo lẹwà? Ẹ káre, Ẹ kò wọ́n kàn lọ ibi tó ń wà yẹn, wọ́n kàn lọ dá dúró síbẹ̀ nítorí pé wọ́n wò pé kinní kan kinní kan, àwọn support Tóyìn o, àwọn nìkan làwọn kù pẹ̀lú Tóyìn o, kinní kan kinní kan tó even Tóyìn gan náà, òun náà ṣiṣẹ́ náà, òun náà ṣiṣẹ́. Everybody ló ṣiṣẹ́. I'm telling you, everybody ló ṣiṣẹ́. Eh? So far tẹ bá ti fẹ́ rere Jerusalem justice yìí, ẹ ṣiṣẹ́ náà. Tẹ bá ti fẹ́ rere Jerusalem justice, ẹ ṣiṣẹ́. So kò sẹ́ni tí ò ṣiṣẹ́. So why tó ṣe máa jẹ́ pé àwa máa bára wa jà? For what? Ṣé mo mọ̀ yín rí ni? Ṣé ẹ mọ̀ mí rí ni tá a máa fi bára wa jà ẹ́? Lẹ́yìn ká ṣe justice, ká analyse, kí ló tún wà ń ta o? Ìgbà o, cancer lab, ká analyse cancer lab, ká ṣe kinní kan. Kì í ṣe pé ká máa pick, ká máa ṣa ọ̀rọ̀ ara wa jẹ káàkiri. Ìyẹn ò lè help. Ó kàn máa fún wa ní kinní ni, ó máa fún wa ní headache ni. Thank you, ma. Ṣe mà ó máa fún ṣe rí, èmi ò like. Ó máa fún wa ní headache. Nǹkan tí ò lè fún mi ní headache ni Láti Bingo, Aburajẹbi àti crown slave. Ṣe rí àwọn yẹn, òun lè rí tí mo máa ń tẹ̀sán mọ́, òun mo máa ń tẹ̀sán mọ́. Tó bá ti yà, tó bá ti kúrò lẹ́yìn àwọn yẹn, àti sọ̀rọ̀ lọ́dọ̀ tiwa pé kinní, ó máa ń ní mí lára ni. Ó kinní ẹ̀ ṣì máa ń mú mi pé ara wa, ara wa pé kinní ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn bó tó bá ti yẹ lọ́wọ́ lọ́dọ̀ àwọn ilé, tó bá ti ṣàwọn yẹn, ara mi máa ń le ni. But tó bá ti ṣe pé ara wa, ara wa, ara mi máa ń ṣe bákan. Mi ìmọ̀ why, mi ìmọ̀ why ẹ́. Gbogbo wa la jọ ń ṣe iṣẹ́ yìí, la jọ ń sọ̀rọ̀, tajọ́ ń wá àlàáfíà, tajọ́ ń wá justice ẹ́. But all of a sudden, please, everybody, ẹ má jẹ́ ká máa nǹkan tó dẹ̀ máa ń kọ́ sí ìjà, tó máa ń kọ́ sí kinní ni pé 8070 ló máa ń fà, òun ló máa ń pick ọ̀rọ̀. Ẹ jẹ́ ká stop láti máa pick ọ̀rọ̀. Let us stop it, let us stop it. Òun irú fídíò yìí tí mo ti 8070 tí mo play sí, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ báyìí ni, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Bọ̀ mo ń gbọ́ pé wọ́n sọ pé 870 ní ọgbà kínní kan, bàbá Mohbad gba kínní. Mo ń gbọ́ káàkiri, but ṣe mọ̀ bọ̀ mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ nísìn náà ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Ẹ má jẹ́ ká máa pick ọ̀rọ̀ ẹ, ká máa pick ọ̀rọ̀ wa, ká máa analyse. Tí ó bá dẹ̀ sí update nínú justice, thank you ma, tí ó bá sí update nínú justice, ẹ jẹ́ ká wá nǹkan míì sọ níta. Nǹkan àwọn ọ̀rọ̀ míì wà níta, views láàní ní views láàkànní. Nígbà míì tí máa ń sọ̀rọ̀ ìta, màá máa ní bá bíi 70, màá wọ́n tún lè kúrò gan kó tún kù 50, wọ́n tún lè wá gan kó tún wá jẹ́ 100, kó tún jẹ́ 40, kó tún jẹ́ 70. Kí ló dé? Ṣèbí aṣáàsán kan aṣọ nǹkan á dẹ̀ wọlé. Àwọn ọ̀rọ̀ wà níta tẹ́ pé hàn lè sọ. Tá a bá dẹ̀ fi pé bóyá ká má sọ̀rọ̀, á dẹ̀ jókòó, á dẹ̀ máa wo show káàkiri. Àdùkẹ́ máa ń play show oríṣiríṣi. Tó bá yẹ ṣe pé àwọn show, it's not that pé bóyá mò ń là lé anybody lọ́wọ́, because ọmọ ní ẹ kí ni ṣé èmi ò kí ń ṣe adult lèmi, nǹkan tó bá wù mí ni màá ṣe. But I'm just trying to give my own submission. Let us stop picking from our nǹkan tá a bá ń sọ àwa ara wa. Kí ló wà ń bẹ̀? Èmi ò tẹ̀ mọ́ bọ́n ṣe ń ṣe ná. Àfàwọn àwọn olórí burúkú ìyàwó nìkan lèmi bá ní business tí mo lè pick ọ̀rọ̀ wọn. But I don't, mi ò mọ̀, mi ì mọ̀, mi ì tẹ̀ mọ̀. Nǹkan tó máa ń fa kinní nìyẹn. Ẹ́ àtẹnumọ́ ò dẹ̀ da, àtẹnumọ́rọ̀ ò da.
General Comfy.
Ẹ máa jẹ ojúmọ́ ojoojúmọ́ bí ìjà bí, it's not good.
Thank you.
Gba láti ṣiṣẹ́.
One thing that I want people to understand is that this family, ever since we have sent Lati, Papa Bingo, Lagata, everything away, We maintain strong relationship within ourselves. At least I was very happy when you mentioned pé wọ́n máa ń pè wá ní court nígbà yẹn. Kí ló tó fi ń pè wá ní court nígbà yẹn? They find out pé wọn ò rí ọ̀nà àti penetrate wa, and they are no more saying that again, because wípé ah, ògiri ti lanu, aláǹgbá ti wọbẹ̀. There is no way I am going to trust repentant Boko Harams than Nigerian soldiers. Tiwantiwa tàkísà tàtàn. This family was coined out of fire. We weathered so many storms. We fought so many battles together, side by side. If today people now start making some utterances that are not glorifying the cause of justice among ourselves, there is a way to approach it. There is a way to approach it rather than now turn it to a battle of war. Nípa máa bára wa jà, máa fara wa lórí. And that was what I actually had in mind at that time. Tí mo sọ̀rọ̀ mi the peacemaker. Until what happened actually happened. And the same thing is what I'm still telling you, that let the family stand between you and 8070. So thank you for your wisdom and thank you for your understanding. If there's any problem, please find a way to sort it behind the curtain or approach it with love. Tẹnitẹni tàkísà tààtàn, ẹni tó bá tara lé lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́ gógó. Some people are not part of our family and some people are forever part of our family. When they fuck up, we deal with it the way we deal with it, with love. We will not treat them like enemies. And that is what everybody is supposed to have in mind when it comes to justice for Mohbad. People have stood for so long, fought so many battles, and this is time to reward ourselves with that gift of loyalty, with that gift of praises, gift of accommodation of our excesses, and not to cause further divisions in justice for Mohbad. There were good times, there were good times, good old times among us. When General 70 will open live, everybody will go there. You open live, everybody will go there. Sesame will open live, everybody will go there. Young Daddy will open live, everybody will go there. Everybody was going from one place to another. And the unity was so strong at that time. They were wondering pé níbo ni wọ́n dì sí. But look at us today now. Is it a good thing that we are at where we are today? It is not. Does it call for soul searching results and solutions? Yes. Let you and I do what we can do on our part to bring people together and not to destroy us further. And that is what I have been playing. Ah, ṣebí wọ́n lé ewúrẹ́ kíní kan sọ pé wọ́n sọ ọmọ ìyá kíní kan, ọmọ kíní kan ló lé ìyá òun òbí dúdú. We can still mend our fences, even though when we don't come together like that, but we can still maintain our lane and continue to heart with love. And that's what I want. If anybody has said something wrong, please correct that person with love and let the person know, ah, this is what you have said is wrong, go. This is what you have said is not like that, oh. And then things will go better. We don't have to fight each other beyond what has happened. We have divided enough. We have become atoms. We cannot be divided anymore. We have divided enough. We should not be divided further anymore. So it's my solemnly plead to you as the 970 to please seize your sword, irrespective of anything that happens, and let us forge ahead. You are building blocks, you are a power block. You are both power blocks in J4M. Don't scatter, don't let people demolish the two of you. That is it. Thank you, and God bless you for your understanding, General Comfy.
Thank you so much. God bless you for this. Thank you. Ẹ ṣé gan ni. May your days be long on earth in Jesus' name. And all of us, may our days be long on earth. Lórúkọ Jésù. Ẹ ṣé gan ni. So bó ṣe rí nìyẹn o. Thank you, everybody. Thank
So, Gladiator Olúwa, God bless you. Gladiator Show Baby, God bless you. General Sesame, Gladiator Yoyo, God bless you, and God bless everybody on the panel session. General Sesame, I'm looking forward to where you open your own life so that we can come and then be talking about justice for Mohbad.
No problem. Okay, sir.
Let us stand in unity.
Okay, sir.
Yes, in love we stand and divided we fall. Let all those having one problem with each other, let them solve it under the ground.
Thank you.
Store it underground. Let people now preach love going forward.
Yes, sir.
Okay?
Thank you, sir. Yes, sir. Thank you, sir.
God bless you.
Thank you, sir. Thank you, sir.
Please, let us be at peace. Spicy Gist àti Amiola Stores, gbogbo àwọn tí wọ́n máa ń comment yẹn. Mi ò bú yín o. Àwọn mo tẹ̀ ti gbàgbé orúkọ wọn náà, mo ti gbàgbé orúkọ wọn, àwọn Spicy Gist yìí, mo ti gbàgbé orúkọ wọn, ṣó ti yín? Mi ìfẹ́ pé wọ́n bẹ́ẹ̀, mi ìfẹ́ pé wọ́n bẹ́ẹ̀ because wọ́n tún ní mò ń bú wọn nìyẹn. So mi ìfẹ́ pé wọ́n bẹ́ẹ̀, mi ìfẹ́ because wọ́n tún ní Comfort ti bẹ̀rẹ̀. Mi ìfẹ́ pé wọ́n bẹ́ẹ̀, ṣé ti yín? So ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kó die down. Let peace. Please settle Títí Kush. Okay, ṣé wọ́n ti settle? Okay, I will do that, I will do that. Gbogbo ẹ máa settle náà ni, gbogbo ẹ máa settle. Títí Kush àti Amiola Store, gbogbo ẹ máa settle. Unfortunately, too late in my opinion. No, it's not too late. Ọ̀rọ̀ àmọ́ra wa rí now. Àmọ́ra wa rí, it's not too late. Thank you, Master Lara. So tá bá tún máa tí justice bá tán, tí justice bá kúrò nílẹ̀, because àdúrà wa ní pé kí Mohbad kó rí justice. Ó ní báwo ni àdẹ Mohbad ò ṣe ní rí justice nsìn? Ẹ̀yin ẹ̀ wò ó sìn kóòtù kọ́ ibi tán ní pé kí kóòtù kó gbé sample lọ pa fẹ́ ṣe DNA, kóòtù lọ fẹ́ gbé, ó fẹ́ lọ gbé sample lọ síbi tó ti ń ṣe cancer. Ẹ̀jọ̀, báwo ni cancer ṣe, báwo ló ṣe papọ̀ mọ́ DNA? Ìgbà wo ni Mohbad wà ní rí justice sí? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So tí justice bá tán, tí Mohbad bá rí justice, tí gbogbo ẹ̀ tó ṣe, tí justice tán, a ṣì máa remain on cyberspace, but kò wá ní jẹ́ pé bóyá justice for Mohbad, justice for Mohbad mọ́, because justice àti tán. So a sì fẹ́ máa ríra wa, ká sì máa bára wa ṣe on a neutral ground tó kì í ṣe pé bóyá anything, so ká má níkùn sínú. Ẹ ti understand? It is not too late. A sì jọ ríra wa ṣe báwa náà lélẹ̀. Ẹni tó kú ló ti late fún náà ṣe máa ń pè wọ́n ní late kinní kan, kinní kan late, kinní kan late. Ló ti yé yín bẹ́ẹ̀. It is not too late. Ah, kò late. Àwa ara wa lélẹ̀ ẹ́. A lè pàdé ní anywhere, a lè pàdé ní anywhere. Tábà dẹ̀ pàdé, a sì ríra wa lórí cyberspace yìí.
Kọ́fì Wùnmí fẹ́ ṣe sàkámàjẹ gangan ni nǹkan tó ṣe dùn ún nìyẹn tí ò ṣe rógun sùn lánàá. Sàkámàjẹ, ó ti fún àwọn kóòtù yẹn, wọ́n ti fún wọn lówó, wọ́n ti settle wọn. So àwọn méjèèjì wọ́n fẹ́ gbé positive jáde. Ó ní bọ́n máa ṣe ṣe, wọ́n á wá lọ type ẹ̀ wá. Wọn ò mọ̀ báwọn èèyàn máa lọ find out. Wọn ò mọ̀ báwọn èèyàn ti jí àsùn mọ́. Wọn ò mọ̀ gbógun báwọn èèyàn mọ́.
Ní result kan fẹ́ gbé jáde, ó ti wà nù drawer àwọn, ó wà nù drawer. Result wà nù drawer.
Mummy Comfy, mo tún gbọ́ pé ṣé tí ẹ rí ọ̀dọ̀ Wùnmí yẹn, ọ̀dọ̀ Wùnmí yẹn, nǹkan tí mo tún gbọ́ wípé hospital Wùnmí yẹn, wọ́n ti email wọn bí ẹ̀mẹ́ta, wọn ò respond. Wọ́n ti email wọn bí ẹ̀mẹ́ta, wọn ò respond. Ọlọ́run kò fún ẹni yẹn lórí ọ̀fẹ́ lọ́jọ́ yẹn ipe kó type, òyìnbó ló wà ń bẹ̀, òyìnbó ló wá respond. Ó lè jẹ́ àwọn tó bá ń bẹ̀, bóyá àwọn dúdú, ó yé yín, ẹ mọ̀ pé nínú àwọn wèrè supporter Wùnmí yẹn, nínú wọn máa wà. Ó lè wọ́n ti plan ẹ̀, wọ́n ti type result. Mummy Comfy, even gbogbo yìí tí wọ́n ṣe yẹn, nǹkan tá tiẹ̀ tún gbọ́ ni pé nǹkan tí kí lorúkọ tó ń tó díke tí ò fi celebrate Ìyábọ̀ Òjó lọ́jọ́ birthday, tí ò fi bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ mọ́, Tí ò fi bá a ṣe mọ́ torí DNA test. DNA test tí Wùmí ló fàjà wọn. Torí ẹ̀ ni ò ṣe wish happy ẹ̀, tí ò ṣe congratulate ẹ̀ ń gbà wedding ọmọ ẹ̀, tí ò lọ fún wedding yẹn. Wọ́n ní DNA test yẹn gangan gangan ló díjà wọn lẹ̀. Kẹ́ lè mọ́ pọ́mọ Wùmí àṣìfẹ́ ni Mohbad ṣìyàn, Mohbad ṣìyàn. Ẹ wọ ẹni tí Mohbad wá ń bẹ̀, Mandy Kiss, tó jẹ́ pé gbogbo àdúgbò ni òun ni Mohbad wá ń bẹ̀ pé kó bímọ fóun, kó fẹ́ òun ní Wùmí wá sọ fáwọn àtẹ husband of my youth, olóṣì. Ẹ ó fìyà jẹ bọ̀bọ̀ yẹn, ó pa nínú sàárè, ó tún wá fẹ́ ṣe same thing. Torí ẹ̀ ló ṣe lọ kó àwọn ewúrẹ́ yẹn jáde. Wọ́n rò bóyá àwa máa fọ́, àwa máa sá. A lè fọ́ o, ojú agbamila wà, anything can happen. Ta ni bàbá baby a máa mọ̀ last. Bring out anything, nobody go run for anybody. Mummy Comfy, ẹ rí láti nì. Mummy Comfy, ẹ láti má ti rù gan abẹ́rẹ́ yín láti ẹ rí pé yín láti dá mọ̀.
Kí lẹ tún gbé wọlé sí torí Ọlọ́run? Ẹ sọ̀rọ̀ bàbá baby lọ, ẹ kò tún yàbá.
Láti má ti ku eyín kẹ̀, láti má ti gbẹ tán, láti má ti gbẹ tán, láti má ti ku eyín kọ bọ́dí eyín mà lárí.
Ẹ jọ birthday cake yẹn, ẹ pín débí o.
Ẹ rí pé gbogbo orí Yomi jẹ.
Tẹ́sí mi, ẹ pín birthday cake débi báyìí, ẹ dẹ̀ fi
Birthday cake wọn ló ń gbé kiri tó ń tà ní £10 ní UK. Gbogbo ìranù owó tó fi lu wọ flight lọ ṣe birthday gan, ṣé kò pè kó ṣe ń wájú ilé ẹ̀? Birthday ẹ̀, cake £8, £8, 9
Lọ ṣe ṣé UK ló ti lọ ṣe yìí?
Tẹ́sí mi kò yé mi o.
Lọ ṣe abẹ́ orí làgàtà nínú kámẹ́rà, orí làgàtà tún ti expand ju ti tẹ́lẹ̀ lọ.
Sẹ́sì mi,
Sí àgàtà ilé yìí.
Ìgbà tẹ wà ní big screen lẹ́ẹ̀kan yẹn, ìgbà tẹ wà ní big screen lẹ́ẹ̀kan yẹn, ṣé láti lẹ̀ ń ṣó fídíò ẹ̀ ni?
Má? Wàláì, ní ìmọ̀ pé láti ti kú bẹ́ẹ̀ yẹn.
Ní ìmọ̀ mo ṣàwọn pé ta lélẹ́yìí, ó kò gbẹ bí kíní.
Ní ìmọ̀ pé láti ti rù bẹ́ẹ̀ yẹn òye, láti ti gbẹ tán. Wàláì, ní ìmọ̀ pé láti nìyẹn. Láti wá ku eyín àṣàkọ eyín Eyín la wá rí láti wá ronú síta báyìí, wá dé cake dání.
Mi mọ̀. Ah, ó ga o.
Even gan, ó tún gbọ̀n pẹ̀lú cake yẹn. Ó dà pé kò ń dúró for long mọ́. Ṣé sísòpá yẹn ó ti wú gan?
Àti àǹtí Láti náà sọ̀rọ̀ yẹn, mummy àwa, ìyá àwa, àwọn náà sọ̀rọ̀ yẹn, àwọn náà wà ní comment section yìí. Wọ́n ti ń jà fún Láti orí ẹja. Irun ti tán lórí Láti, irun ti ẹjọ́ ìyá wa. Ẹ jẹ́ lọ bá lọ igbó sínú ike igbó, ẹ bá lọ igbó sínú ike, kẹ bá da òrí sí, kó máa fi pa irun ẹ̀.
Mummy Comfy.
Sọ báyìí sí torí Ọlọ́run.
Mummy Comfy, mo kọ̀ dé
Kó tilẹ̀ kó odidi igbó kó sórí láti yẹn, kò lè hu irun mọ́. Ẹ má wulẹ̀ dára yín láàmú.
Mi mọ̀ pé nǹkan tí láti kú nìyẹn o. Mummy Comfy, ikú ló kú. Wàláì, mi mọ̀ pé nǹkan tí láti kú nìyẹn o. Even cake tó gbé dání gan, ó ń gbọ̀n tí cake ni ó sáré gbélẹ̀ lọ jókòó ni o.
What reasons? Sure, it's
Àgbà ní.
Tẹ bá notice, òun gan ò lè gbé dání dáadáa bó ṣe ń mì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Láti wá ku àsọ eyín, láti wá rù, láti kẹ́yìn báyìí, gbogbo orí ti gbẹ tán, gbogbo orí ti gbẹ tán. Ah! Eyín yẹn wá ràn báyìí, ẹ dẹ̀ mọ̀ pé eyín yẹn bíi brown ni. Eyín yẹn wá rí báyìí, wá rí bí ẹni tó yọ jáde nínú mọ́ṣúárì, nínú morgue tó ti gan, tó wá gbé dúró. Ẹ mọ̀ pé àwọn míì Ghana, orí ìdúró ló máa ń sin wọ́n sí. Àwọn míì bó jẹ́ ẹgbẹ́, àwọn míì á gbé wọn sórí iṣẹ́ à.
Bí mo ṣe máa ṣe sin Láti nìyẹn pẹ̀lú cake yẹn. Mo tẹ̀ ti take picture cake yẹn.
Mummy.
Tó bá ti kú, a máa mọ sáàtù cake yẹn ni.
Mummy. Any day show la ṣe fún Láti tí Láti ti rù bẹ́ẹ̀ yẹn. Láti má ti gbẹ.
Ẹ ní sùúrù, ẹ lọ calm down sẹ́, ẹ calm down. Ah, kó irun
Ah, yé.
Ó máa tán fún.
Ah.
Ó máa tán.
Sexy.
Ọlọ́run wá dáwọ́ iṣẹ́ dúró lára Láti po Láti wá pé
Sexy bẹ̀rù kan tó ṣẹlẹ̀. Spirit Mohbad ń dì pẹ̀lú Láti. Ayé Madam Comfy ń dì pẹ̀lú Láti. Ayé bàbá Mohbad ń dì pẹ̀lú Láti.
Ayé gbogbo true justice fighter ó ń dì pẹ̀lú Láti. Ẹ wá ní kí Láti má gbé ẹ. Bí Láti ṣe wà ẹ, Láti ti ń súnmọ́ sàárì ẹ tí mọ̀ kankan. Ẹ rò pé ordinary ló fi ń gbẹ ni, ó máa gbẹ kú ni bó ṣe wà yẹn. Ìka ní Láti náà.
Ó máa
Ṣé ẹ sọ pé Germany ni mo ní Germany? Ṣé ẹ rò pé ẹ sọ pé UK ni Láti ti ṣe birthday yẹn? Kíní ló ti máa ṣe náà? Kí lorúkọ kíní country ẹ̀ yìí? Ṣé Dublin ló ti máa ṣe náà? Àti torí ó ti báwo ni Láti ṣe wá fúyẹ́ nílẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn? As in, kí ló ṣẹlẹ̀ gangan? Ó kàn rí, mo ṣàwò pé ta ni sexy mi gbé sí big screen yìí, mo wò ó, mo kàn ṣe gbójú nìyẹn pé mi ìmẹ́ni yìí nà kò tilẹ̀ jọ́ torí as in ẹni ẹ̀ kàn gbẹ bákan bákan, ó gbẹ ni. Oh, kí ló ṣẹlẹ̀ sí network yìí, sexy mi? Ẹ jẹ́ ok sí ògàn wọ́n send request mi, kàn rí request wọn tẹ́lẹ̀. Ah, kò accept o. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n mute náà kò. Èmi sì lè pick yín torí host ò tí ì padà wá. Ó dìgbà tí host bá padà wá kí n tún lè gbé yín, sexy mi, ẹ má bínú. So bí Láti ṣe wà ẹ, Láti máa gbẹ kú ni. Ó ti dalẹ̀, ó ti dalẹ̀ Mohbad, ó ti bá Mohbad jẹ lórí ewé, ó ti fowó Mohbad, ó ti fi òkú Mohbad, ó ti fi gbowó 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 gbowó. Ó gbà lọ́wọ́ kínní, ó gbà lọ́wọ́ alára, ó gbà lọ́wọ́ ajérò. So ẹ wá rò pé Mohbad ò ní fi lákàlàkà? Mohbad ló ń dì pẹ̀lú ẹ, kò sí mọ̀ kankan. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, package ni wọ́n package, bọ́n ṣe package Liam. Ok, ṣé Liam àbí kí ni màmá kíní pè lẹ́ẹ̀kan? Ah, wọ́n ní kẹ́ stream good at. Ah, the host is coming back. When the host come back.
I'm here.
Padà dé. Ẹ ti pause, ẹ ti mute. Mi ì lè gbéyàn sókè tẹ́ bá tí mute unmute, kẹ́ unpause ara yín. Ṣẹ gbọ́ mà?
Okay.
Ẹ padà wá, tẹ́ bá tí padà wá, mi ì lè gbéyàn sókè. Live yẹn wà paused.
Ah, ó wà first.
Ẹ wà Ẹ ti kọ́ àwọn èèyàn gùnkè báyìí sìn.
Hello, ma.
Ṣé ẹ rí?
Stream Good Heart.
Àbórí Láti.
Wọ́n flag ni o. Ẹ bá wa pa wa tap o.
Wọ́n flag ni.
Ma, Stream Good Heart.
Liam. Wọ́n flag ni. Please play Good Heart. You want
Stream her, stream her. Iyabo Ojo, Iyabo Ojo be exposed. Stream her.
Shebi na Iyabo Ojo girl she be before. Wait. Good at.
Eh, I don't know whether they quarrel. You understand? This time around, trust nobody. So it's like they are fall apart. I don't know. She's showing us some evidence that she knew injustice for Mohbad that we did not notice. But I have the video. I will show it to you people tomorrow.
Mohbad buried on September 13 and was exhumed. 21st.
Please, can you hear me?
21st of exhumed.
Yín, but ó kàn wà, ó kàn show pé ẹ pause ni.
Ẹ rí orí Láti ni, ṣé ẹ rí orí Láti ni?
A ní ó pause ní sẹ́ẹ̀, screen yẹn pause. Live paused, the creator will be back soon. Nǹkan tó gbé sójú nìyẹn. Àràpà Láti o.
Wọ́n ti pause live yẹn permanently.
Wọ́n ti flag mà.
Wọ́n ti flag show yẹn pa.
Ẹ lórí láti.
A ní àárí ẹsẹ̀ àrà ńlá ẹ̀gan.
Láti sẹ̀. Network yín ni.
Network tọ̀dọ̀ mi ni o, bóyá kí n bọ́lẹ̀.
Cancer ti jẹ́
Bóyá kí n bọ́lẹ̀ kí n padà wá.
Cancer ti jẹ́ orí láti.
Àmọ́ mi lérí tá a bá bọ́lẹ̀, à ní lè gbé yín sókè o, live pause ni o.
Ẹ̀pẹ̀ wà tẹ wà panel gan láàárín wọn nìyẹn, so it is finished.
Ẹ àwa táwa ń panel.
It is finished. Yes. Our panelists àárín wọn, so ẹ̀yin commenters ẹ máa gbádùn show.
Ẹ̀jọ̀ wá wá sílé 3 days or 4 days, wọ́n á kó òun rí abẹ́rẹ́ syringe. Àtẹ̀gbọ́n àwọn ọmọ ọ̀fọ́ àwọn ti wọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń play? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń play? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń play? Ṣé ẹ̀ ń gbọ́?
À ń gbọ́ yín sẹ̀, à ń gbọ́ yín, àkànrí yín ni.
On the 12, ní ọ̀nà abẹ́rẹ́ látọ̀ ní 12. Ọ̀gbálẹ̀ Ọ̀gbẹ́ sáyé.
Ìjẹ́ wà lẹ̀. Ọ̀tọ́jú lé.
Kí ló mú ìyàwó tó lọ fẹ́ fi syringe sílé?
Èmi sì fi Kàrímọ́ ni ò pákéjì kò palẹ̀ mọ́ kínní yẹn. Ẹ̀gẹ́.
Àwọn ọlọ́pàá ẹ̀yẹ, ok, please, investigator wa báwa Google ìgbà ọjọ́ ọlọ́pàá lọ sí ilé Mohbad for the first time.
Ọ̀yá ẹ̀kọ́ Ẹ̀jọ̀ lásìkò Mohbad yìí, àwọn ilé ẹ̀kọ́ tó kò sílé, àjọ ṣe gbogbo everybody. Ẹ̀ẹ̀kan lè kàn jókòó, ẹ máa bí ìgbé Information wa.
Ẹni tó wà lẹ́yìn màmá yẹn. Ní tó dé pẹ́ kó fìlà yẹn.
Lọ́wọ́ kò ṣe lókọ́ ló wọ bí ìyàwó Darosha yìí o.
Ṣèbí Kàrímọ́ sọ pé kùnì wà ní Sango nílé tó ní èsì àti wọ́tá ìgbà.
Eléyìí bẹ̀rẹ̀ nǹkan tí anywhere ibi tí bọ̀bọ́ ẹ̀ bá ti wà, èmi ò fẹ́ dúró síbẹ̀.
Ìyàwó Darosha, ìyàwó ló wà lẹ́yìn fún
Okay, here we go.
Bẹ́ẹ̀ni, ó ní kò ṣe wù mí.
On the 18th, the Lagos State Police
Ẹ ti rí pé ìjọ tí Kàrímọ́ ṣe
13-man special investigation.
Ilẹ̀ ti ṣú ni o, ilẹ̀ ti ṣú.
Kàrímọ́ àti ọ̀rọ̀ tí wà ní ìdágbà yẹn. So, chairman, chairman,
Hold on, wọ́n inaugurate on the 18, kí ló ṣẹlẹ̀ ní 21?
21, that was when the body was exhumed.
Wọ́n
Was exhumed.
The body was exhumed.
Was exhumed.
Ó yé mi ní 21.
June 27, ìgbà tí Mohbad report case to the police. Then post-death arrest was in September and October.
I know it's around that October because around that October lọ ṣe press release, lọ ṣe.
Ó wà bẹ́ẹ̀, ṣé ẹ̀ rí dáadáa ni? Oh, okay, àwọn comment yẹn cover individuals or the nurse who administered administration.
Súnmẹ́yìn, súnmẹ́yìn, súnmẹ́yìn.
Wọ́n gan ti.
Ẹ̀sùn sẹ́yìn. Tó ti dá báyìí. Yeah, perfect.
Lagos State Police Command inaugurated on a 13-man special. Ṣé àwọn 13-man special squad yẹn, ẹ máa worry, a máa dí pẹ̀lú àwọn people. Ẹ máa worry, ọmọ mi dáadáa o.
Kí ló
Ah, àwọn ọmọ wa dáadáa àti meet wọn, wọn lè answer questions wa. Àwọn people wọn ń sá dànù dànù dànù. Ọlọ́pàá àtẹni tó lead squad yẹn.
Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ sìn wá ló ní evidence.
Àtẹni tó àtàwọn tó ẹ̀ zoom Mohbad gan, we met them.
Ṣé ti rí ìgbà tó fẹ́ wí tán?
Ọ̀ sọjọ́ táwọn ọlọ́pàá visit.
They just said in September and October, the police arrested several individuals, including the nurse.
So definitely, let's say They have visited the house.
September 18. September 18. Chairman.
That was when
September 18, wọ́n inaugurate wọn náà lọ́tí lọ open case yẹn now. September 18.
September 18, not set up 13
Yes, now that's what you open case file now.
1920, you must have sat.
Madam Coffee.
You must have, so let's say maybe 1920.
Madam Coffee.
Yeah.
No, there was a place I wanted you to see. They were showing some pictures. So there is some videos. What Iyabo Ojo did in that house. I have it. So I wanted you to just see it. So I will try and put it in my WhatsApp before I say WhatsApp, TikTok.
Okay, put it.
Because I've already cut it out. A good heart explained everything. Maybe it's Karimo that explained everything to her.
What did he do? What did she do?
And you know, Iyabo Ojo said she never knew Mohbad before until he died. So this display, the display that Iyabo Ojo displayed in that house, that was what Good Heart was telling us. He said that she just keep quiet ever since, but she would like to show us. So there's a lot of things that we are talking since. They have been there for more than 3 hours. But this very one, just have it because sometimes I don't have time to cut all this video. But I cut that very part. So I will put it.
Okay.
So, but they are not showing different, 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 different things. They talk a lot, a lot, a lot.
Yes.
Iya Mohbad, then I'm very disappointed at her. You understand? I'm very, very disappointed at her. Iya Mohbad knows a lot about what happens to Mohbad. If Iya Mohbad buy for Mohbad, it's not a big deal. You understand? Iya Mohbad can run to authority. I know Nigeria is corrupt, but the role she played in justice for Mohbad is very painful. It's very painful. I've never seen a mother that will play that kind of a role when you know that they buy your son. And this is digital world. You can cry out on social media, nothing will happen to you. Even though you buy for Mohbad and he get justice, it's not coming back. But ah, no, no, no. A lot I have heard from boss masses all these days, and the one I heard today is too much. The woman did not try at all. She just came back to come and eat money without protecting, without prayers, without nothing, nothing. Yeah, I feel very bad then. And it's Papa Mohbad that is suffering, suffering for everything. She's just there.
Just off your comment section. Next engagement.
Wọn gbálẹ̀ ilé, wọn ṣe kankan. Ọmọ tó ẹ ọ̀gbálẹ̀ ga o.
Bossman, there is still one particular question tí àwọn èèyàn tí ò rí answer sí, táwa náà tí gbogbo wọn tí ò rí answer sí. And the question is, ṣùgbọ́n ní Mohbad lọ ṣe concert ní London before his death. Níbo ló ti ṣe?
Ṣẹ́rí Dàrúṣà àtìyàwó ẹ̀, ó yẹ kán fi ọ̀bẹ gbóná sí wọn ní fùrọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe nínú fídíò ẹ̀.
Níbo ló ti ṣe concert ní London?
Mi ti fẹ́ sọ̀rọ̀ lórí
Ìwọ náà dẹ́ mọ̀ pé
Keep quiet. O tí fẹ́ sọ̀rọ̀.
Kò sí Naija tó máa wá ṣe concert ní London. Ẹ́ tó èmi ò kí ń lọ sí anything entertainment, I don't too dey go, but I get people tí n bá pe Dubai Entertainment, I get people wey be say anything wey happen for London, they must dey involved.
But chairman,
They must be involved.
Dubai Entertainment chairman Polo ló ní Dubai Entertainment now.
Irọ́.
Both UK and Dubai.
Entertainment Polo báwo?
Àbí Dubai Africa kí ló ṣe?
Dubai Entertainment.
Chairman,
Kí wàá ní ti Polo?
Hello, chairman.
Dubai Africa bí Dubai something now.
Ẹ má dáhùn lóhùn.
I want to ask you a question. What does it mean when they say no, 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 no? This Mohbad case is political.
Please let's send the road bí ìjọjọ ló ń bẹ̀jẹ̀ tó tán. Wọ́n ro bí ọmọ ìjọ.
Bọ́sùn àṣẹ́kọ̀ọ́ lọ́sọ̀ l'Àbújá nìyẹn.
Yes. When did they tell you when they said that no, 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 this Mohbad case is political? You don't want to get involved. It's too political. What does it mean?
Bossman, jẹ́ ká gbé ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
No, I just want you to say it. I just want to hear what you guys say. What does it mean?
Kí ló fẹ́ sọ?
Ẹ ó mì pé màgòmágó wà ń bẹ̀ náà.
I don't
Now, politician wà involved.
They've been saying that since 2023, and in Abuja, that is what is also said there.
Ṣé ká wá sọ yìí pé bọ̀bọ̀ onídídò yìí ṣóun ní ìpìlẹ̀ pé powerful force tó wà lẹ́yìn case la fẹ́ sọ ni?
Ta lélẹ̀, ta ló ń sọ̀rọ̀ yìí?
Àti Tonto Dikeh àti Ìyábọ̀ ló ń lo influence wọn.
Tó ti ké báwo? I think Iyabo Ojo is still more influential than the Tonto. There are some senators, male and female, especially there's one female senator tó bàbá yìí ìdàgbé ìdárúkọ yìí parí lè máa dárúkọ ẹ̀.
Bossman.
Ó fine gan báyìí.
Bossman, do you remember the first time tí dé tó máa bọ́ síta gbà tí Mohbad kú, ṣó mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ nígbà àwọn politicians, àwọn alágbára wọ́n wà involved nínú ikú Mohbad?
I know you're right from the get.
Ìgbà tó ní ọba òun gbé báàgì ó
Bossman, Senator Natasha now, I mean, sorry. Bọ̀bọ̀ gẹ́ẹ̀ tó sọ pé tó ń fight pẹ̀lú other this thing now. Orúkọ ẹ̀.
Àpótí.
Yeah, Natasha, right?
Natasha náà ni.
Bọ́sà.
Pẹ̀lú senate president lọ́jọ́ ń jà.
Yes.
Bọ́sà.
Yes.
Bọ́sà, jẹ́ kí n fẹ́ nǹkan kan.
Òun ni.
Mo dẹ̀ fẹ́ kẹ́ fi ọgbọ́n orí gbé o.
Mo ti fẹ́ lọ sùn jàre.
Máa kó dẹ̀ nítorí àwọn tó kó report.
Ó mọ̀ pé ẹ máa kóòdù.
Pa mi.
Èmi ìjọba pè mí sí ẹ̀kọ́ náà, ó máa fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu. So I don't understand.
O ò gbọ́n ni.
They want to, everybody want to know that the people are just too cold.
Okay, now listen to this.
Ìgbà tó gbọ́n.
Lọ́yà barrister tí SAN tí bàbá Mohbad gbà. Ẹ̀gbọ́n SAN tí bàbá Mohbad gbà.
Bẹ́ẹ̀ni. Ìbọn ni lọ́ọ̀yà actress. Èmi kọ́ ló fẹ́ sọ nìyẹn.
Ó ṣe sùúrù nù lọ́gàngàn address. Òun ní personal lawyer.
Senator.
Personal lawyer, òun ní personal lawyer ẹnìkan tó fẹ́ fi èrú gba ìbùkún nílùú Ìjẹ̀bú Òde. Tábẹ̀ sọ fún pé láyé kì í ṣe bí.
Ah, Wàsíù ni.
Yes.
Really?
A sọ ìtàn bàbá ẹ̀ ní. Ah, kí ló máa ń sọ ọmọ ẹni tó ń sọ o? Kí ló máa ń tó ń sọ?
Ó ti yé mi. Ṣé
Ẹ jẹ́ sọ̀rọ̀ jàre.
Àwọn decoder tí ń decode ẹ̀ sálẹ̀.
Àwọn pàmòàbì, àwọn pàmòàbì.
Sálẹ̀ tí wọ́n mọ̀ sí.
Òun ní personal lawyer ẹ̀ àtọ̀húnrìnwá tá a dá padà síbi tí
Tó belong sí.
Ẹni tó dẹ̀ fẹ́ fèrú gbàgbùkún tá a dá padà yìí, ó wá jẹ́ tìmùtìmù. Ó wá jẹ́ tìmùtìmù.
Àwọn politician.
Àwọn ọba aláyé kan nílùú Èkó.
Ah,
Tá a gbọ́dọ̀ sọ.
Chairman orí chairman ti ń reset.
Ó ga ọ. Ẹ kí ló tún wá ju kọ̀ọ̀kan sílẹ̀.
Jù ú sílẹ̀, onírọ́.
Ẹ kí ló tún kọ̀ọ̀kan sílẹ̀.
Onírọ́ òṣì.
Òun lẹ́yìn lọ gbà.
Ẹ jẹ́ kí ló
Òun lẹ́yìn lọ gbà. Jẹ́ kí lọ́ọ̀yà.
Ẹ jẹ́ kí ló tún kọ̀ọ̀kan sílẹ̀. Wàhálà. Wọ́n lè ọ̀rọ̀ yìí kì í sọ jáde lórí social media wọn. Ẹ wọ́n lè wá bú mi sí mi, wọ́n gbé kọ́ lọ fast check ẹ̀. Ṣé mọ̀ pé àwọn lọ́ọ̀yà kan tí wọ́n fẹ́ gbà tí wọ́n ti dáwó fún tọ́ǹsìn wọ́n fẹ́ gbà wọlé? Ṣé mọ̀ pé òun ni lọ́ọ̀yà àwọn senator kan ní Àbújá, obìnrin tó fa nǹkan báyìí? Ẹ ìyẹn ẹni kan lọ ṣe research.
No, àtọ́lé náà ti fúnra ẹ̀ sọ́nà pé ó ní obìnrin kan tó wà lábújá tó ń tì wọ́n lẹ́yìn. Ó ti sọ ẹ̀yin tó bá ní fídíò ẹ̀ tẹ́ bá sì ní ẹ̀jẹ̀ ṣí ẹ̀ jọ nítorí ọ̀nà.
Àní lọ́ọ̀yà kan tó fẹ́ gbà lọ́ọ̀yà kan tó fẹ́ gbà, òun ni lọ́ọ̀yà obìnrin senator kan báyìí ní Àbújá tó fa ẹ̀kọ́ báyìí.
Ibi nígbà yẹn sọ pé ó ní obìnrin kan.
Ẹ òun ni ó kàn ń rẹ́rìn.
Senator kan báyìí tí ó yẹ kó visit United Nations on Women something.
Ẹ̀hán, but I remember she said that.
Wọ́n wá fi ọkùnrin sí. Wọ́n wá fi ọkùnrin lọ́pọ̀ ẹ̀ kó lọ represent women folks.
Wàhálà ń bẹ ní justice of Mohbad yìí o.
Ẹni láti lẹ̀ obìnrin tó fà yẹn, òun gangan ní tìkabọ̀dí máa ń sọ jù pé obìnrin kan wà lábújá.
Ọlọ́run bá fún ọmọ o,
tó jẹ́ pé ọmọ obìnrin
Ìyẹn Ìyẹn ò tiẹ̀ ní padà, ìyẹn ò ní padà wá 2027.
Ọlọ́run. Mo confirm ẹ o, Kudat.
Ìyẹn tiẹ̀ ti Ìyẹn tiẹ̀ ti bọ́.
Kudat. Confirm.
Yeah.
Confirm ni o.
Yes.
Ọmọbìnrin Ó fojú wa kọ́ máa bó ní Àbújá o.
Bukky náà padà confirm ẹ̀ náà.
Ó fojú wa kọ́ máa bó o.
Ẹ̀ẹ́.
Ah, ó fojú wa kọ́ máa bó o, gbà bẹ́ẹ̀. Àwọn ò tí ì ní ìtì ṣọjọ́ ọ̀rọ̀ sẹ́.
Ọjọ́ wo wá lọ́jọ́ rẹ̀ yìí?
Kò tí ì jọ ní ò tí ì jọjọ́ ọ̀rọ̀.
Kàrímọ́ fúnra ara ẹ̀ ti sọ. Báwo ni Kàrímọ́ náà ṣe mọ̀? Torí Kàrímọ́ ó sọ kó tó di pé Bukky ṣẹ̀ wá sọ. Kàrímọ́ máa ń tẹnumọ́ pé àní ó ní obìnrin kan lábùjá sẹ̀, òun ò ní dárúkọ ẹ̀. Òun ní obìnrin kan lábùjá tó jẹ́ pé òun gangan gangan ló wà ní support, tó wà lẹ́yìn wọn, gbogbo nǹkan tó fi ń ṣe látọ́ ń ṣe pé obìnrin Àbújá.
Ẹ wá lọ kọ ẹ máa bẹ́ ní petition tó kọ ni. Mo kàn sí dúró wò wọ́n ni. Ẹ wá lọ threaten láì Olúwa gbà ẹ àyẹ ẹ máa lágbára gidigidi gan ni. Tó bá dẹ̀ pé ẹ ṣọ̀ fún yín, ẹ bá ti fi tẹ́lẹ̀ yẹn sọ pé ariwo tẹ́ ẹni yìí ló ń pa lórí social media yìí, ṣé ó mú ọ̀tẹ̀ kó máa pariwo yìí ṣá? Àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe kó bá ti ló ń pariwo lórí social media.
Ọmọ bọ́sà, nǹkan tèmi máa ń sọ ní torí ọ̀rọ̀ Donald Trump, ohun tèmi ò fi fẹ́ máa gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́ ni pé in one breath wà ló ń wá justice, in another breath wà gbàgbúrò ẹ̀ ṣe pé, in the third one ṣe bó dẹ̀ kó nà tán. Ẹni tó ń gbé ṣépè, ẹni tó ń gbé ṣépè, tó ń ṣépè, kí ló tó kó nà tán?
Ọdọ́ máa ń kó ìṣèjọba tó dúró yẹ wọn ọ̀ fún òun láyè láti nà tán.
Ṣé yẹn á jẹ́ excuse?
Ó sún èmi o.
So ohun tó rọ̀ yẹn ò tẹ̀ ṣe ọ̀rọ̀ tó tí mo ṣe fẹ́ máa ọ̀rọ̀ ẹ̀ ní ìfẹ́ máa, because wàá lọ síbí lẹ́yìn, wàá lọ sọ́gbọ́n síbí lọ́la, ṣó fẹ́ káwọn èèyàn máa tẹ̀lé ẹ kiri ní àbí báwo? You understand?
Má parọ́ fún yín o. Ẹsẹ̀ àwọn wìlí, ẹsẹ̀ wọn gùn o. Wọ́n ṣòro ẹsẹ̀ wọn gùn.
You know one thing me I like about them? Àwọn Wùmí ni wípé nǹkan tó fi yàtọ̀ sáwọn tí ń bàbá.
They are so united. They are so united. Wàhálà sí.
They are so connected.
And I know torí àwọn ò máa ṣe analysis wọn nìkan based on social media, wọ́n make move.
They are
Wọ́n make move, wọn kò tó kó online, anything tó bá rí, anything tó bá gbọ́, wọ́n make move.
They have strong leadership that controls their
Wọ́n ti lọ hire professionals.
Ṣé me, I cannot be listening to this one o.
Mo get this phone money báyìí, mo ní ah àwọn
Orí àwọn eléyìí ti dàrú. Wọ́n léèyàn pààyàn. And you people are saying that, oh, the kinní kan is top is connected with the politicians, is connected with the top king in Lagos. Ẹ wá ní kán má ní connection. Look at these people. Ẹ wo me, I'm going to sleep jare. You are saying that they are connected with the top top people, with politicians, with kinní kan, and you are now saying that àwọn eléyìí wọ́n gọ̀ jù. Good night to everybody. Good night. Mo fẹ́ lọ sùn. Mi ò kí ń forún ṣeré, adìyẹ ni mí bẹ́ẹ̀ ṣe rí mi yìí o, adìyẹ. Adìyẹ ni mí. Thank you, everybody. See you at best, everybody. Thank you. Good night.
Accept me, come go sleep.
Earn some money, come back home and spend it on her and their children. Basically, this man has been working all his entire life off to fund this charade, to fund this deceitful woman, to fund her wicked enterprise. It is a pity that men can still go through this. It's starting to get emotional for me. I'll leave it here for now.
Yeah, another thing I want to. What I also want
Fi kàrámọ̀ sáwọn kìíní kí ló lè dé? Báwa táwa bí ni woman yìí ni àbẹ̀wò ni gan sef. Yeah, please, let's go.
My Midas touch. You said you that the did you was it motive that maybe if it were to be betrayal, would our response have been different? I think the reason why you all are dragging her, if her reason was betrayal by the guy, would it be okay then? Yeah, if the guy had betrayed her, if there was even reasons at all, then we can try to juxtapose it side by side vis-a-vis what the guy had done. But you see, you don't just act this way unprovoked. The guy shouldn't have to bear the burden of what your father did to your mother. Which takes me to what I wanted to discuss about communication. I am very, very big on communication, for real. Because if while they were dating and all of that, she had communicated with the guy, okay, this was her experience. You know, there are other ways of doing this type of things. You can, okay, for example, let's look at this Mohbad's issue. I told you guys that at some point, when I go on a date, especially someone who is Nigerian or Yoruba, I usually put Mohbad's case in front of them because I want to feel their pulse. I want to know how you are reasoning.
So that I would know that, because whether we want to agree or not, this Mohbad issue has traumatized a whole lot of us with what we saw these people do to Omowunmi. It would color our decision, our judgment of humans. Because I saw human beings in the form I never would have thought that people are. So if you had that type of growing up, there should be ways for you to protect yourself. There should be ways you communicate in a way that you know that, okay, this person, okay, this is how this person would react. And don't get us wrong. Nobody is saying that she cannot have her property. You can have your property. Why not? You can have your property in your name or whatever name you choose. As a matter of fact, God, do you know that even if your husband knew, if the husband knew she had those property and she didn't move them into any of the property, it's even better. Pátápátá á mọ̀ pé à ìyàwó òun làwọn àbí kò wà considerate. But this level is a level of evil mindedness. I don't want to call it witchcraft because